Ibi tá a wí làwà yóò. Adéyẹmí ọmọ Adétúnbí. Bó bá bá jíire lóko lé. Adéwọlé bá ti jíire àbùsẹ́bùsẹ́.
Ògúngún nísọ̀, onísọ̀ bòjì.
Lọ́ọ̀rì kú ajé mọ́ra.
Tálẹ̀ bèrè lásìkò.
Àwọn arúgbó ń bínú o.
Bàbá ṣe kẹrẹ ẹ bá lẹ́yìn ní ẹ wo, mo wá di ẹni tó ní ẹ, mo wá lọ sọ́dọ̀ àwa lọ rà.
Kí ni mo gbọ́ tẹ sọ yẹn? Mo lóun ló pa.
Èmi ló dé, ẹ fọwọ́ kún oúnjẹ tí mo gbé kalẹ̀.
Ọ̀rọ̀ oúnjẹ kọ́ ni tó wà nílẹ̀.
Èwo ìpàdé ọ̀tẹ̀? Kò sọ́tẹ̀, kò sí nǹkan kan.
Kí ló dé ta ṣẹ̀kẹ̀rẹ̀ tó wà nílé nígbà tí a lè fi owó rẹ̀ ra ìwé?
Ajé nù. Bẹ́ẹ̀ ni gbogbo ara ìṣẹ̀fúnṣẹ̀fún fi ṣàjẹ́.
Bí mo ṣe kọ́ láti ìjọ iná tẹ́ fi ń pẹ́ ń bí.
Wọ́n ti gẹ́ẹ̀tì wa ni, wọ́n ti pé rádaràda lẹ̀ ń kọ́ ni.
Wọ́n ló láyà ó ṣíwọ́ ajé.
Mo mọ̀ pé bájá bá lókun ọdún láyé, ẹran òkun ni.
Kẹ́ni tó o bá tún sọ gbá àwọn òkè ẹnu ẹ̀ ló èèwọ̀n.
Ọ̀rọ̀ ẹ̀ kì í ṣe lọ kábọ̀. Tẹ́ ẹ bá gbà láti ta fún mi, màá fún yín ní owó ₦10 million.
Ẹ tí ọba níran ní ta dúkìá bàbá bàbá rẹ̀.
Mímí Sọlá ló pọkọ mi. Mímí Sọlá ni ọmọ tá a mú nínú ẹ̀rọ ọ̀fọ̀ tàbí sọ́dẹ̀ èèyàn.
Wàhálà ń ṣẹlẹ̀ nínú ilé, ẹ̀yin ò mọ̀ níta fẹ́ wa. Mímí ti bẹ̀rẹ̀ sí ní mi gbogbo nínú ilé yìí.
Nǹkan tí ó dùn, ó dùn, òótọ́ ọ̀rọ̀ tó wà ń bẹ ni ó dùn, mo dẹ̀ ti tọ̀wò nìyẹn, kò wá dáa kí wọ́n wá sọ pé ẹ̀ kí mi má débẹ̀ mọ́.
I mean, it's a 50-50.
Tí chief tó bá rán yín níṣẹ́ ẹrú, ẹ̀yin ò gbọ́dọ̀ fi tọmọ jẹ. Ṣe bí òjíṣẹ́ Ọlọ́run lẹ pera yín? Kí ló dé tẹ́ ẹ jẹ́ kí owó kó bá yé yín jẹ́?
Ṣáídà kó máa ṣe lọ tàbí kó sàkí.
Tó bá gbé sẹ́nu máa gẹ̀jẹ̀ ni. Ọmọ tó ti máa ń bọ́ ṣòkòtò tó sọ pé máa ro lóńgbò. Ọmọ yẹn ọmọ ẹlẹgbẹ́ ni.
Mi ò léwu mọ́ yín Sàámú ní lẹ́jọ́ ni. Mi ò léwu mọ́ yín.
Kò wá ní dáa kó jẹ́ ìsìn tó yẹ kí n máa jèrè lóbìnrin kan wá lóhun kó bèjì dé. Pásítọ̀ ẹ jọ̀ọ́, kí ni kí n ṣe?
Máa sọ fún ìyàwó mi pé ó jí gold. Ó jí because mo mọ ibi tó kó sí lókè, mo mọ ibi tó hide ẹ̀ sí, mi kàn tí ì fẹ́ tú àṣírí ẹ̀ ni. Gbogbo àṣírí ẹ̀ ọwọ́ mi ló wà o.
You refuse to tell me what's wrong with you. Don't worry, I'll guide myself. At least tí bá fail, màmá ìpè mi mo ṣe fúnra mi.
Téèyàn bá sọ fún obìnrin kóun fẹ́ fẹ́yàwó kejì, nígbà téèyàn gba sentence, death sentence.
Èmi tó mọ̀ pàfiṣe bọ́ wọn gbọ́dọ̀ ṣe èmi àti ẹ papọ̀.
Ẹ̀bẹ̀ làwọn bẹ́lẹ́dùwà kó má má járí wàhálà ayé. Káyé wa má ṣe bàjẹ́ kó ládùn kó tún lóyìn. Bàbá lè ká bàbá bá fà á kó tó káyé wa kó ládùn joyin lọ. Èjìdé o, èjìdé àgbọn. Èjìdé o, èjìdé àgbọn. Aláàánú ọmọ ni ó ṣe rí ká oníwà. Èjìdé o, èjìdé àgbọn. Ìyá mi, my darling mother. Ìyá mi, my darling mother. Abiyamọ mà ni ẹ́ o, kíkú má pọ̀ lóṣù mẹ́sàn-án mi. Ìyá mi, my darling mother. Ìyá mi, my darling Sàn mi. Ìyá tó tọ́jú mi nínú oyún, màmá tó wò mí tí mo fi dàgbà. Ọjọ́ rírí jẹ́ ọjọ́ àìrí, ọjọ́ ebi pọ̀ kẹrẹ́ àmì sùn. Ìyá mi ò wá jẹun ọmọ. Ẹ̀bẹ̀ làwọn bẹ́lẹ́dùwà kó má má járí wàhálà ayé. Káyé wa má ṣe bàjẹ́ kó ládùn kó tún lóyìn. Bàbá lè ká bàbá bá fà á kó tó káyé wa kó ládùn joyin lọ èjìdé o.
Pẹ̀lẹ́ mọ́mì. Mọ́mì, ẹ pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Màmá, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ah, Sister Ejide, ikọ́ ló ń ṣe mọ́mísí. So máa try láti kọ àwọn oògùn kan fún yín sí ní bá mi rà fún wọn. Tuberculosis ló ń ṣe mọ́mísí. So early stage ló ṣì wà. So a ṣe lè fi oògùn prevent ẹ̀. So máa kọ àwọn oògùn kan fún yín sí, ẹ jọ̀ọ́, ẹ make sure pé ẹ bá mi rà fún wọn. So bá jẹ́ ṣe wọ́n báyìí ní kẹ́ ṣe bá mi máa rà mí, ṣe tí gbọ́, ẹ jọ̀ọ́.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ jọ̀ọ́, tó bá ṣe ń tọ́ ni kẹ́ ṣe máa rà mí o. Ẹ jọ̀ọ́, tó yẹn kẹ́ dẹ̀ make sure pé wọ́n lò lásìkò, ṣe ti gbọ́. Èmi náà tún padà máa check wọn, ṣe ti gbọ́. Ẹ kú tọ́jú.
Èmi náà dẹ̀ máa jẹ́ kí ẹ mọ bó bá ṣe ń lọ. Màmí, ẹ pẹ̀lẹ́, ẹ wò. Ẹ jẹ́ kí n tètè wá bí mo ṣe máa get àwọn oògùn yẹn lọ. Dárí jọ, máa mójútó máa tó máa mi ní pẹ́, mi ní pẹ́.
Ẹ̀yin náà máa pẹ̀ sí àwọn pé mi nìkan mo wà nílé.
Màmí, mò ń bọ̀ ṣe gbọ́.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Oyún màmá tó wò mí tí mo fi dàgbà. Ọjọ́ rírí jẹ́ ọjọ́ àìrí, ọjọ́ ebi pọ̀
Ilé iṣẹ́ àwà òkè.
Nǹkan tó máa lò náà mo ti fún yẹn, àbí ṣé bí kọ́lá ẹ̀gbọ́n ṣe wọ́n ni?
kẹrẹ́ àmì.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni mà.
Nǹkan tó máa lò náà ni wọ́n bá ti lò máwọn eléyìí, ó máa wà òkè, ara ó máa wà òkè dáadáa.
Ẹ ṣé gan ni mà.
Lẹ́yìn ṣe bálabàlá bíbélì ti ẹ̀rọ.
Stage 3 hypertension ni mummy wa. Wọ́n dẹ̀ ti ní enlarged heart. So as it is, a máa need àti place wọn sórí àwọn drugs kọ̀ọ̀kan. But make sure o mójútó wọn. Káwọn náà dẹ̀ wà very careful. So with the drugs, she'll be fine.
Èjìdé,
Màmí,
ó ti lọ rògùn.
ah, mo ti rà á o.
Mo ló ti rówó rògùn báyìí.
Àwọn íńtánẹ́ẹ̀tì loan yẹn ni, mo yáwó lórí íńtánẹ́ẹ̀tì.
Jídé,
Má.
ṣé kìí ṣe àwọn tí wọ́n máa ń tú àṣírí àwọn onígbèsè wọn síta lórí fóònù? Ṣé kìí ṣe owó wọn ló ti lọ yáwó?
Màámi, ẹ̀yin lẹ tún sọ̀rọ̀ báyìí. Èèyàn ṣáà ní kọ oúnjẹ ọ̀tá sílẹ̀ nígbà tó ẹ̀kọ́ tí ó dáná. Ṣèbá kúkú láwọn tó ṣe pé owó tí ò tó nǹkan yìí wọ́n lè yá wa láìṣe pé bí wọ́n fẹ́ di wa síta, àmọ́ ṣán yá wa ni. Mi dẹ̀ tún lè máa ròyìn ìràn báyìí. Mi ṣe oògùn, mi ṣe wá. Èmi ò dẹ̀ lè máa wò yín níran báyìí, àbí? Nígbà tó bí òyàn, èmi náà ti fọwọ́ yàn. Àbí bó wà ní?
Èjìdé, òun náà ni gbogbo Olúwa ní mọ tó ń ṣe mí báyìí.
Ẹ wo, ẹ pẹ̀lẹ́ rẹ̀ màámi. Eléyìí ni ẹ máa kọ́kọ́ lò. Ẹ dáre gbómi. Ẹ ra màmí, ẹ ra màmí. Ẹ pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́.
Ẹ̀bẹ̀ làwọn bẹ́lẹ́dùwà kó má má járí wàhálà ayé.
Èjìdé, ó mú kínní yìí ó ń wòran ni.
Káyé wa má ṣe bàjẹ́ kó ládùn kó tún lóyìn.
Wọ́n torí tiẹ̀ mo ṣe búlẹ̀ ìwọ ló ní.
Àrẹ̀mú, Àrẹ̀mú, èmi mọ̀ pé gbogbo pẹ́pẹ́ fúrú tó ń ṣe yìí, ó fẹ́ fi ọgbọgbọ́ fi ọ̀rọ̀ bo ọ̀rọ̀ owó oògùn màámi tó níwà fún mi, ó fẹ́ bò mọ́lẹ̀ ní mọ̀mọ́.
Àà mọ̀ wo bí Èjìdé ṣe ronú, ò bá máa ronú báwọn. Ẹ jẹ́ n sọ fún ọ. Sórí nǹkan tó ṣẹlẹ̀ ni pé àsìkò táwa yìí, tó bá jẹ́ pé kì í ṣe kíní owó kẹ̀kẹ́ tí mò ń san lọ́wọ́ ni, ọmọ pé ìsọlímẹ́ǹtì ni, a sì gbọ́dọ̀ má sanwó. Àmọ́ mo fi dán ọ lójú tí mo ti sọ fún ọ pé tó bá di parí oṣù tí n bá fi sanwó bíi tọ̀sẹ̀ bíi mélòó kan sí àyè owó oògùn àwọn màmá ò yọ.
Èmi ò sọ pé o ò dáparí oṣù fún mi ò, Àrẹ̀mú. Àmọ́ ìwọ náà mọ̀ pé nǹkan tó ń ṣe màámi ó kọjá ká máa sọ pé à ń dájọ́ sí i, ó kúkú mọ̀.
Ọlọ́run ló lẹ̀mí èrò, Ọlọ́run ó bá wa mú ẹ̀mí wọn ró, kò sí nǹkan tí ó ṣẹlẹ̀. Sórí ọ̀dà ẹ̀ tí n bá fi ṣiṣẹ́ bíi ijọ́ mélòó, inú owó tó yẹ kí n fáwọn ní kẹ̀kẹ́ gan, mo lè dọ́gbọ́n yọ díẹ̀. Tá a bá tiẹ̀ rówó ra complete oògùn, bó tiẹ̀ ṣe díẹ̀ díẹ̀ ká ṣe pẹ̀lẹ́ Èjìdé.
Àti ẹ̀
Ẹ Èjìdé, èmi ò ní fẹ́ kọ́ mọ́ gbé irun báyìí káàkiri ìlú.
fi mí lẹ́jà yìí lọ́rọ̀ ni mo bá ẹ sọ.
Mo ti mọ̀ nǹkan tí ń ṣe ọ́, mo ti mọ̀ nǹkan tí ń ṣe ọ́, ẹ fọkànbalẹ̀ tí mo ti promise ẹ, ìwọ má worry. Èjìdé o, ìgbà wo gangan ni èmi wàá mú ṣùṣẹ́ wà rẹ̀? Ìṣùṣẹ́
Mo gbọ́, mo kàn fẹ́ kó tún sọ ni, fẹ́ fi iṣu sẹ́wà, iṣu.
ẹ
Ah, mo fẹ́ fi iṣu sẹ́wà, iṣu. Iṣu kọ́ ànàmọ́ ni. Ṣọ́rọ̀ ṣu là ń bá ẹ sọ, àní kó kówó ògùn wa ló fẹ́ fi iṣu sẹ́wà. Pẹ̀lẹ́ bàbá oníṣu.
Ẹ tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni kò sí wàhálà. Èmi kàn rò pé tí n bá fọwọ́ bà ọ́ sórí gbogbo ibi tí ò jí pépé lára rẹ̀ yẹn, kó lè rẹ́mu papọ̀ ni. Torí tí n bá fọwọ́ kàn yà wá máa mú sòrò èèyàn kúrò ni. Ọlọ́run ti yanjú owó oògùn màmá, gbogbo ibi tí ò pé lára rẹ̀ èmi fẹ́ dá padà síbẹ̀.
Ah!
Ó tiẹ̀ ti yé mi ná. Nígbà tí continuity ti ń ṣe paga ni mo ti mọ̀ pé problem ti wà.
Nǹkan tí ọ̀nà bá wá débi continuity tó ń ṣe págà, àní kó kówó ògùn lé orí continuity tó ń ṣe págà.
Irọ́, èmi wò pé gbogbo ẹ lè jọra wọn náà ni.
Nǹkan tí kò pẹ̀lú wọn máa fojú ẹ̀ sí, owó ògùn ni kò múlẹ̀ wò.
Ọ̀dà ẹ fọkàn bá, ó lè mú nǹkan tó fẹ́ mu.
Mo ṣe.
Mú nǹkan tó fẹ́ mu, kọ́ ló máa yẹ kí káàdì memory card fóònù mi fúlù.
What life throws at you, you just have to take it.
Ọlọ́run, fiyè sí àdúrà mi. Láti òpin ayé wá ni wọ́n kígbe
Life is
Màámi,
pè ọ́.
when you're busy making up.
ó ti tó táìmù tó yẹ kẹ́ ẹ jẹ ẹrẹ́ lògùn yín.
Dáre, mo mọ̀ pé ó ti tó time tó yẹ kí n jẹun kí n lògùn mi. Àmọ́ mi ṣáà ní lògùn sínú òfìfo.
Kò dẹ̀ sí nǹkan kan nínú ilé tẹ́ ẹ lè jẹ náà.
Ẹgbẹ́ ẹ ni ò tí ì dé débi tó máa gbé oúnjẹ wá fún.
Ẹ kú lé o.
Ah,
Àǹtí mi, ẹ káàbọ̀.
ọkọ,
Yes ma.
káàbọ̀, káàbọ̀ ọkọ mi.
Yes.
Kí ló dé tó wá pẹ́ tó báyìí?
Ah, ẹ wò, mo ń fẹsẹ̀ rìn bọ̀ láti ṣọ́ọ̀bù ni.
Kí ló dé?
Màámi, mo ṣàwọkọ̀ lánàá pé mo dẹ̀ fẹsẹ̀ rìn lónìí ó túmọ̀ sí pé mi ò ní wọkọ̀ lọ́la.
Ọ̀nà yẹn wá jìn, ọ̀nà ọ̀sẹ̀ díẹ̀.
Ẹ wo, Dáre, ìwọ gbà tí ẹ bá mi ṣètò oúnjẹ fún màámi kán lè jẹun lásìkò, kán lè tètè lògùn wọn lásìkò. Mò ń bọ̀. Màámi, mò ń bọ̀ mọ́.
Ó ṣé ọkọ mi.
Dámiláre, mò ń bọ̀.
Mo máa kúkú tọ́jú ẹ̀yin náà lágbára Ọlọ́run.
Yé, àmì o.
Màámi, ẹ pẹ̀lẹ́.
Ó ṣé o Jídé mi.
Màámi, ẹ pẹ̀lẹ́.
Gbogbo wa lọ bá mú àwo wá kó wá bá mi ṣe sínú ẹ̀.
Ok ma, mo ti gbọ́.
Ẹlẹ́dàá mi ṣàánú mi o.
Ọbẹ̀ má ti ń jóná. Ó má ti ń jóná.
Ọjọ́ mi gbóná sọmọ ẹlẹ́sẹ̀.
Àǹtí mi mọ̀mọ́ mi mọ̀mọ́.
Ọ mọ̀mọ́.
Mi mọ̀mọ́ ẹ jọ̀ọ́.
Ọ mọ̀mọ́. Wọ́n bó ṣe dé mi gbóná sọmọ lọ́mọ lẹ́sẹ̀. Irú kí ló fà fún mi? Pẹ̀lẹ́pẹ̀lẹ́pẹ̀lẹ́. Sọ́rí, nǹkan tí màá fojú ẹ rí.
Ìyá wa, ẹ pẹ̀lẹ́, kí ló ṣẹlẹ̀? Ẹ kú dà sí òsì.
Bá mi wo ọmọ yìí, wọ́n bó ṣe domi gbọ́dọ̀ sọmọ lọ́mọ lẹ́sẹ̀.
Ah, omi gbóná, hot water, fire fire.
Omi gbóná ni.
Ah, ee, báwo ni wọ́n náà ti wá ṣe? Torí mo wò pé òun náà kò lè mọ́mọ́ kó domi gbóná sí ní lẹ́sẹ̀ ni mo sì rò pé ẹ kò mọ́mọ́ ni.
Irú ọ̀rọ̀ wo ni wọ́n tún sọ? Ó dàbí nǹkan tó wá ṣe níbi bí òkè ẹ̀ lára àbí?
Ẹ má bínú mọ́.
Iṣẹ́ ẹ ti fẹ́ tán nínú iléeṣẹ́ ẹ̀. Torí o ti ń yọnu sọ sọ́rọ̀ tí ò
Ẹ má bínú. Ẹ nǹkan tí mi fẹ́ wá bá yín gbélé mi fẹ́ wá gbé. Sẹ́ẹ̀rí bó ṣe wà yìí? Ń gbọ́ báwo ni wọ́n náà ṣe ṣe? Ẹ Èjìdé, ẹ madam, ẹ màkà tó ṣẹlẹ̀, ẹ̀yin ẹ kálá. Sọ tí ẹ̀yin ẹ má rẹ́rìn.
Jọjọ kí n wúrọ̀
Ẹ hùwà ìkà, ẹ dájú pa.
Ìwọ, gbogbo owó tí n bá ti fi treat ọmọ yìí inú sálárì ẹ̀ màtí ẹ̀yin náà dẹ̀ wà ń bíbí títí tó fi domi sí lára. Ẹ mọ̀, ẹ kọjú sí nǹkan tẹ́ ń ṣe jàre. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ó yá dìde, ìwọ náà dìde. Òrí ńgbà tó ń gbómi bọ̀ ni.
Kọ́lọ́n tẹ wàá sànù wa lò yìí. Báwa ni pírọ́blẹ́mù ni ò bíjọba ni. Èyí iná kò sí, èyí epo kò sí. Ó ní báyìí nìsín, abẹ̀bẹ̀ lólúwẹ̀ fi ń fẹ́ra yìí. Abẹ̀bẹ̀ tó wọ́n ń tà ju fáànù oníná lọ. Ẹjọ́ wọn sì kọ́ nígbà tó yẹ pé bọ́ọ̀ délé epo gan-an. Kíù ni oníkálukú kíù ni. Olúwẹ̀ wá gbé kẹ̀kẹ́, téèyàn bá gbé kẹ̀kẹ́ pé èèyàn fẹ́ lọ repo, àwa tó jẹ́ pé tẹ́lẹ̀ tá a bá fẹ́ lọ repo kò sí, kákan wọlé epo báyìí kárí epo jáde ni. Àwọn ọmọ lọ́gbọ́rọ́ lọ́gbọ́rọ́ tó kó sílé epo, wọ́n tún wá bàjẹ́ òsì. Bọ́ gbé kẹ́gì, àwa dẹni tó yọ táǹkì jẹnẹrétọ̀ lọ́rọ̀ epo ńlẹ̀ epo. Kò sí wàhálà. BVC náà ni ó gbà wá lọ́wọ́ gbogbo wàhálà. Ta ni ẹ? Èjìdí.
Àrẹ̀mú.
Bóò ni?
Ó ṣeun mi àná o. Ọlọ́run á bá mi san yín lẹ́san wà ẹ́.
Ẹ wo Èjìdí, ní tí ò yí ọ, ó pọ̀ ju eléyìí tó yí ọ lọ ní o. Ṣé o mọ̀ pé ọmọ kan tó ṣẹlẹ̀, ìwọ jòkó náà, jókòó kí n ṣàlàyé. Má bínú, kété pé mi náà mọ̀ wà bẹ́ẹ̀. Nǹkan tí ò yí ọ, màá jẹ́ ó yí ọ. Ṣé o mọ̀ pé bẹ́ẹ̀ mi náà ṣe wọlé níbi tí mo ti bá yín níbi pa ọ̀rọ̀ ẹ̀dùnmí gbóná, ọ̀dùnmí gbóná. Ọ̀rí tèmi náà sọ pé kó lè mọ́mọ́ da omi gbóná sí lára pé ẹ má bínú. Gbó bí àwọn màdàm bí wọ́n ṣe ṣe ń dẹ̀ fún mi. Kọ́lọ́mọ sì gbàjẹ́ lẹ́nu olúwẹ̀. Kọ́lọ́mọ gbàjẹ́ lẹ́nu yẹn ni. Nǹkan tó fà á tí èmi náà fi ṣe bí mo ṣe ṣe nù. Ṣé wọn pé kẹ̀kẹ́ táwọn èrò pọ̀ lẹ́nu kẹ̀kẹ́? Àbí tí wọn náà bá di gáràjì orí bá ṣe máa ń pọ̀, èyí wà lákọ̀ọ́kọ́. Eléyìí tó wá jẹ́ pàpà ń bá rí bẹ̀ tó jẹ́ òríjìnà bẹ̀ gangan ni pé tó bá mọ iye tíkẹ́ẹ̀tì tá à ń já léèdè, owó tá à ń san, àjàwó gba, àjàwó àwo, àjàwó kòkó bàbá sásùn. Àmọ́ irú àwọn màmá báyìí tá à ń bá gbé nǹkan, òun la fi ń gbéra. Bóyá ká lọ bá wọn gbé tòmátò, bí ká lọ bá wọn gbé ata, àbí káwọn kọ́sọ́mà wọn kan ní ẹ bá wa gbóúnjẹ wa kan fi rán wa. Ibẹ̀ láàrá ti ń rí nǹkan tá à ń jẹ.
Àwọn wá wúlò jù mí lọ kọ́ yẹn.
Ọ Èjìdé, táwọn ò bá sun, kí ni wò ó bá pọn? Ọ̀dà ìwọ náà sọ ma pé mo ṣe ń bọ̀ sọ̀rọ̀ yìí nìsín 5,000 ti wà lẹ̀ fún tí mo bọ̀ tọ́jú. Ara tí mò ń gbé nu bí o bá sára ta wọn, ṣé ibi kíní gáràjì nìkan náà ni? Ó ní.
Àrẹ̀mú. Àrẹ̀mú rẹ̀mú. Àrẹ̀mú, owó mà nílò tọ̀.
Owó ni ìwọ ló ní gbogbo ẹ̀, mi ìgbà séńjì o.
Àrẹ̀mú ṣe owó gan màá mi. Àrẹ̀mú ṣe.
Torí àti tètè wá lọ ra oògùn, àmọ́ kó tó di pé àwọn ológun wọ́n palẹ̀ mọ́, èmi wá ní kí wọ́n tó lọ jẹ́ ká sáré da iṣu àtẹ̀wà ká fi ṣe iṣu àtẹ̀wà ká dà papọ̀ mọ́ra wọn.
Àrẹ̀mú.
Kí wọ́n kójú ojú kémi kójú sẹ́sẹ̀.
Tábà ní borí Ọlọ́run mọ́ra tó tẹ́ pẹ̀lú lè tó ṣe yìí. Àrẹ̀mú, ọwọ́ márùn-ún.
Bẹ́ẹ̀.
Ó yẹ kó o da gbogbo iṣu kó o kó sínú ẹ̀wà lẹ́ẹ̀kan náà ní ìwì náà.
Bẹ́ẹ̀ ni pé o ti mọ̀ sọ mọ̀ pé owó yìí bíi 7,000 ní bíi 2,000 lèmi gan fi ṣe gbéradì tí mo fi ṣe mo fi mu jẹ̀dí mu gbogbo ẹ̀.
Àmọ́ Àrẹ̀mú, mò ń ṣepo lọ́wọ́. Torí lóòótọ́ pẹ̀lú lè tó ṣe yìí, ó yẹ kó o kó gbogbo iṣu kó o dà sẹ́wà wì lẹ́ẹ̀kan náà ni.
Látìgbà tí èmi pẹ̀lú rẹ ti pàdé ara wa tí mi èmi ò sọ fún pọ̀ ṣiṣẹ́ lè po.
Ṣé irú epo ìyẹn náà mò ń sọ ni? A ní àlejò obìnrin.
Irú àwọn àlejò olórí burúkú làwọn ò ń dágbére fún yàn kó tó di pọ́n wá báyàn lé. Ó yẹ kí wọ́n lásídẹ̀ǹtì ni olúwẹ̀ lolúwẹ̀ wà bolúwẹ̀ ṣe wà yìí nìsín. Báwo làwọn ti fẹ́ kí n yanjú ara mi?
Tó tiẹ̀ rí nínú ọjọ́ 5, mo ti ṣọjọ́ 2, akọjọ́ 3 bẹ́yìn àbí. Mo wá ń ṣèlérí fún ẹ pé ní kété tí má ti ń parí báyìí, ó gbẹ kò gbẹ o, Mò ń bọ̀ lọ́dọ̀ ẹ̀ ní kó wá da gbogbo oṣù tó bá wọ̀n ẹ̀ kó o jù sínú ẹ̀wà.
Ẹ Èjìdé, ìwọ lọkàn sọ̀rọ̀ báyìí láàrin ọjọ́ 3 tó ń sọ yìí gan. Ọlọ́run má jẹ́ kí bátìrì làpẹ́ olúwẹ̀ tó bá lọ kú ńkọ́.
Kò lè kú, kò lè kú, ṣáàjì ẹ̀. Tó bá ti lóko ṣáàjì ẹ̀ kó finá sí i.
Ẹ tó bá ti sọ bẹ́ẹ̀, Èjìdé Èjìdé.
Àrẹ̀mú rẹ̀mú.
Tó fún mi ní ọ̀gì lẹ́ẹ̀kan.
Àrẹ̀mú rẹ̀mú.
Kò sí wàhálà, kò sí wàhálà, pẹ̀lẹ́.
Ẹ ṣé.
Ẹ ìwọ lè mọ lọ.
Ẹ ṣé.
Ọ lè mọ lọ báwọn.
Àrẹ̀mú rẹ̀mú.
Ẹ ọ lè mọ lọ.
Àrẹ̀mú rẹ̀mú.
Ẹ ìpẹ̀lẹ́ Èjìdé.
Ṣé
Bá mi kí nǹkan àlejò ẹ o, wọ́n padà láyọ̀ o.
agbá o. Àmì o.
Ìwọ lọ sólóró tún wà lọ sókè inú tọ́lẹ́tì ní báyìí torí ọlọ́run lórí 5,000.
Gbàdúrà fún ọmọ rẹ.
Àmín, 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 àmín,
Gbàdúrà, gbàdúrà, gbàdúrà. Jésù Olúwa wa.
àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ dìde. Iṣẹ́ tí mo rí sí yín kò gbà kẹ́ wà lórí ìkúnlẹ̀. Ẹ rí i pé bí mo ṣe bẹ̀rẹ̀ prayer, weather change.
Bẹ́ẹ̀ni sà.
Ìjì bẹ̀rẹ̀ sí í fẹ́, ó fẹ́ jọ bí atẹ́gùn.
Bẹ́ẹ̀ni sà.
Mo wá pàṣẹ kí ogun yẹn kó dáwọ́ dúró. Ẹ ní ìṣòro sà. Èmi gan mọ̀ ẹ ní ìṣòro. Mo rí i pé ọmọ ènìyàn ní iṣẹ́ kan tó yẹ kó fi hàn káàkiri àgbáyé.
Bẹ́ẹ̀ni, fúbọ́là ni mí.
Yéè! Fúbọ́là! What best? A footballer without injury is not a footballer. Wàá gbábọ̀ yẹn jẹun. Tẹ́ ẹ bá máa hang boot, Saudi lẹ ti máa gbábọ̀.
Saudi náà.
Ẹ káàsán, ẹ pẹ̀lẹ́. Gbàdúrà fọmọ rẹ, gbàdúrà, gbàdúrà, wọ́n sàmì wọn sàmì Olúwa, gbàdúrà fún Jésù Olúwa wa.
Àmín.
Kí ló dé? Ogun ni mò ń wò yìí, kí ló ṣẹlẹ̀? Ẹ lálàsàn kan lẹ́gbẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni alàgbà.
Ẹni yẹn máa kú confam.
Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́.
Tó bá fẹ́ kó kú, yéè. Wàá kọ́kọ́ sweat gbogbo ogun tí mò ń wò yìí, kó kọ́kọ́ bá omi ara ẹ jáde. Bẹ́ẹ̀ yẹn kọ́, wàá sá eré ni. Wàá ka òpó bíi 15.
Ṣé kí n gbélé dání àbí kí n gbélé?
Ó ní òní láti gbé ẹ kan lọ. Olúwa bẹ́ẹ̀ sọ ẹ̀mí àwọn wòlíì àti ẹ̀ lẹ́yìn. Òpó 15, sáré lọ kó sáré bọ̀.
Báyìí àbí báyìí?
Báyìí ni kò gbà. Ẹ kí sweat yẹn jáde náà ká kọ́kọ́ wo bá a ṣe fẹ́ bẹ̀rẹ̀ ogun yẹn.
Ṣé kí n
Ó ń dà lọ, má pẹ́.
Ọlọ́run á gbàdúrà yín, sister.
Life is what happens when you're busy making other plans.
Àwọn ọmọ kò fún mi ayé. Wèrè má sùn, mo já ń tèmi.
Kìràkìtà nínú ayé.
Dọ̀tun,
Yes, Dad.
Mo fẹ́.
mi ò tí were convinced enough lórí kíní lounge àbí nǹkan tó pè tó ló fẹ́ embark on yìí. Knowing you very well, so o ní láti convince me enough kémi lè mọ̀ pé owó ò ní wọgbó.
But Dad, báwo lè ṣe tún fẹ́ kí n ṣe convince yín?
Yes.
Mo ti try láti convince yín látàárọ̀. Okay, let me give you an instance.
Yeah.
Ṣé rí, àwọn ọ̀rẹ́ mi, a máa jọ ń jáde, a jọ máa ń ṣe fàájì níta, a máa ṣe fàájì rẹpẹtẹ. So now, no, that you're not there yet.
No, go on.
So now, instead ká fi jáde lọ ṣe fàájì níta yẹn, àwọn ló máa wá sọ́dọ̀ tèmi. A máa ṣe fàájì and they will pay for it. That is a lucrative business.
Good. Lucrative business.
Yes.
Àwọn náà máa wá sọ́dọ̀ ẹ̀.
Yes.
Ìwọ tí mo mọ̀ dáadáa, onínúure. Gbogbo nǹkan tó gbé sílẹ̀ kó fẹ́ tà yẹn, ọ̀fẹ́ ló máa fún wọn. Your friends will not pay. Báwo lo ṣe fẹ́ manage bẹ́ẹ̀ tí ò ní jẹ́ pé gbogbo nǹkan tó gbé kalẹ̀ pé o fẹ́ máa tà máa fi ṣe kíní club bẹ́ẹ̀ ló máa fi entertain àwọn ọ̀rẹ́ ẹ̀ tán?
So that's where you're getting it wrong. Yes. So they would support my business. Wọ́n máa support it. Dad, kọ́ tẹ̀kọ́ ní láti fún mi ní 40% because mommy ti sọ fún pa àwọn fún mi ní 60% nínú ẹ̀.
Good.
So all I need from you is just 40, 40. Mommy ò dẹ̀ sọ̀rọ̀ púpọ̀ kan tó fún mi 60%.
That is what it will end up being because
No, Dad, no.
wàá fi ṣe ọ̀rẹ́ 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 tán ni gbogbo ẹ̀ adẹ̀ tán, owó wọgbó nìyẹn.
No, Dad, I have good friends, oh. Good friends. Stop.
How are you? Ọ̀lẹ́jà rẹ̀, ó ṣe máa jà. Gbogbo ẹ̀ ló máa fi ṣe.
What is this?
Oh, mọ́mí ò sọ fún ẹ.
No, sọ fún mi.
That's our new domestic staff.
In this house.
In this house, yes.
Ṣé kò yẹ kí mọ́mì sọ fún mi ni? Wọ́n sọ fún mi náà. Ṣé bínú ilé náà lèmi náà gbé?
Ah, ó yẹ ó yẹ kó sọ fún ẹ. Ó yẹ kó ó ṣẹ̀ dé náà ni.
But Dad, as the heir apparent of this family, I should be informed.
Yes. Yes. Ó yẹ kí mọ́mí ẹ sọ fún ẹ. Á sọ.
So why don't you sọ fún mi?
Ó máa sọ fún ẹ. Máa sọ.
Nígbà ọlọ́ṣẹ́ máa sọ tọ́mọ ti resume iṣẹ́.
No, ó máa sọ fún ẹ. So nǹkan tí mò ń sọ ni pé if you.
But sorry Dad, I'm not done. Ṣé rí ọmọ tí mò ń wò yìí?
Yeah.
Kò jọ èèyàn tó lè ṣiṣẹ́ ara. Eléyìí tó gbé látòkè délẹ̀ yìí.
Ah, irọ́ o. Alápá tínrín ó ní nǹkan tó ń ṣe fún màmá ẹ o. Máa sọ bẹ́ẹ̀.
Eléyìí fẹ́ wá jóúnjẹ ilé wa ni.
Ẹ jẹ́ ká bọ yóò ṣé bí, I mean, tó bá jẹ oúnjẹ wa, oore la ṣe fún àárẹ̀ bọ yóò náà tún look like a healthy person, so forget it.
She doesn't.
Ẹ̀hẹ́n, kí ni tiẹ̀? Don't worry. Ẹ̀hẹ́n, gẹ́gẹ́ bí nǹkan tí mò ń sọ nípa bẹ́ẹ̀.
Ah, màámi ẹ pẹ̀lẹ́. Ah, ẹ pẹ̀lẹ́ màámi. Ah, ẹ pẹ̀lẹ́, kò sẹ́ni kankan lé táwa mo fẹ́ pè báyìí àti Èjìdé ò sí lé. Ah, ẹ pẹ̀lẹ́. Ah, ẹ̀jẹ̀ mọ̀rẹ́nu tẹ̀tù yìí. Ah, màámi ẹ pẹ̀lẹ́, ah, ẹ̀jẹ̀.
Ṣé kò yọ ipò lè jí mi báyìí?
Màámi, ẹni kú, Ọlọ́run jẹ́ kẹ́ kú, ẹ̀yin lẹ jèrè wa. Màámi, ẹ̀yin lẹ jèrè wa. Ah, màámi ẹni kú lágbára Ọlọ́run.
Ẹ ǹlẹ́ o lé o.
Ẹ káàbọ̀.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ pẹ̀lẹ́ máa o. Ẹ dákun, Èjìdé ni mo béèrè.
Kò sí ní.
Màámi ẹ pẹ̀lẹ́. Màámi ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Màámi ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ rọra, ẹ rọra.
Màámi ẹ pẹ̀lẹ́. Màámi ẹ pẹ̀lẹ́. Màámi ẹ pẹ̀lẹ́.
Ẹ jọ,
Màámi.
ẹ jọ, sẹ́rí èmi fẹ́ ràn yín lẹ̀ fún Èjìdé ni. Tí Èjìdé bá dé, ẹ bá mi sọ fún pé Adégòkè tó lóun ò lè gòkè mọ́, bóyá kó pa orúkọ dà. Tó ti yé yín, ẹ jẹ́ èmi ẹ mo fẹ́ wá sọ fún ni wọn èyí kan ejò ògún lówó, èyí ejò ògún lówó, bí ẹ bá jògún lówó, ògún ó pàdánù ni.
Ògún,
Bẹ́ẹ̀ ni, sẹ́rí èmi tẹ́ ń wò yìí, ẹ Àrẹ̀mú Ògúnmọ́lá ni wọ́n ń pe orúkọ mi.
kí ló dé àwọn àtẹ̀jídé pọ̀?
Ẹ̀hẹ́, òun gangan ni mo fẹ́ sọ fún yín. Kí Èjìdé kó wú èmi sùn sùn sùn, ṣé kò mọ̀ pé Ògún gangan ni mí ni? Ẹ èmi ló fẹ́ máa tàn, ló fẹ́ máa gbowó lọ́wọ́ tèmi. Nítorí ẹ kó fún mi kò fún mi. Ẹ wá bá mi sọ fún pé inú kó dá owó mi padà, àbí kẹ́ ẹ pàṣẹ fún pé mo ní kó yọjú sí mi lé. Tó bá sì wà náà kése pé yóò wálé o. Ẹ sọ fún pàwá sùn ni o, ó lè lò bí 2 days. Tí àyè bá wá yọ fún tó bá ń bọ̀, ẹ tó fẹ́ wá wá àwá sùn nínú àwọn owó tó ti gbà lọ́wọ́ mi tó fi ra oògùn fún yín, tẹ́ ẹ báyìí tí iná tán, mọ̀mọ́ kọ́ ẹ̀ lè tí iná tán, ó lè ra nǹkan ọbẹ̀ tó ti yẹ panla ni máa ń jẹ o, kó sì rèwédú.
Kí ló jọ da yín pọ̀?
Tó
Owó kí ló gbà lọ́wọ́ ẹ̀?
ṣé ẹ̀gbọ́n kan tí mo ń sọ ni kí Èjìdé mọ parọ́ fẹ́mi pé èmi àtòun kájọ mọ́ ṣe wọléwọ̀de, ó wá ń gbowó lọ́wọ́ mi pé òun fẹ́ ra oògùn fún ìyàwó. Tí bá ti mú Èjìdé báyìí, yóò mọ yọbọrọ, yóò mọ yọbọrọ ni. Ṣé dìdìrín ló pè mí ni? Ẹ sá kò tiẹ̀ sí wàhálà, inú kó wá dá owó mi padà, owó oògùn ni o, owó oògùn, inú kó wá dá owó oògùn padà, àbí kó wá wàá sùn onímọ̀jú. Tó ti yé yín, ẹ̀hẹ́, bó ṣe jẹ́ nìyẹn. Ẹ pẹ̀lẹ́, kò ní mọ̀nà mi o, bó bá sì mọ̀nà mi, èmi ò láàkàrà tí mo fẹ́ mú fókù kan.
Màámi mi, ẹni yìí ò tiẹ̀ láàánú, mo tiẹ̀ wo ipò tẹ́ wà.
Mo dáràn. Ó dájú ló bí gbèsè. Ìkejìdé, ìkejìdé wá wá sùn. Eléyìí ọkọ láì.
Life is what happens when you're busy making other plans.
Ó túmọ̀ sí pé wọn ò lo oògùn wọn dáadáa.
Kìràkìtà nínú ayé.
Ìwọ náà ò dẹ̀ mójútó wọn. Mo sọ fún ẹ pé kó mójútó wọn. Jẹ́ kí n ṣàlàyé nǹkan tí oògùn yìí ń ṣe fún ẹ. Ó máa ń reduce blood pressure from higher to normal. Torí bí wọ́n ṣe ń pọ̀ ẹ̀jẹ̀ lẹ́nu yìí, ó máa tún jẹ́ kí blood pressure wọn high sí ni o. Má ṣe hà. Àìsàn kì í sọ fún yàn kó tó dé. Tó bá dẹ̀ ti dé báyìí, tó o bá ti mójútó, ó lè pààyàn dànù.
Ẹ̀bẹ̀ làwọn bẹ́lẹ́dùwà kó má má járí wàhálà ayé. Káyé wa má ṣe bàjẹ́ kó ládùn kó tún lóyìn. Bàbá lè ká bàbá bá fà á kó tó káyé wa kó ládùn joyin lọ Èjìdé o.
Ẹ ṣé ìwọ ti fẹjọ́ ẹ̀sùn màmá ẹ̀? Ẹ̀ kò dẹ̀ gbọ́ náà.
Tí ó bá ti wálé láti school, ẹ ní kó wá rí mi lọ́fíìsì. Èmi máa mọ bí ṣe máa gbọ́rọ̀ yẹn kalẹ̀ fún ẹ. Á change. Gbogbo ọmọ náà ni gbogbo náà ń fẹ́ gbà, èèyàn náà lèèyàn ní gbà fún wọn, ok? Ẹ máa pè é tó bá máa di bí 7 o'clock before network news. Máa pè é. Pẹ̀lẹ́. All right, all right. Go take care, huh?
Yes, sir.
Ó ló fẹ́ rí mi.
Mo fẹ́ kẹ́ yá mi níbi ₦10,000 nínú salary mi ni, sir.
₦10,000?
Bẹ́ẹ̀ ni, sir.
Ah, ó fẹ́ gba IOU?
Bẹ́ẹ̀ ni, sir.
Ṣé bí òun à ń fún ẹ lóúnjẹ, à ń ra gbogbo ohun tó bá need fún ẹ, kí ló wá fẹ́ fi 10,000 ṣe?
Mo fẹ́ fi get àwọn oògùn màmí ni, sir.
Oh, ó fẹ́ rògùn fún mọ́mí ẹ.
Bẹ́ẹ̀ ni, sir.
Okay. Ah, 10,000.
Bẹ́ẹ̀ ni, sir.
Okay, send account number sí orí fóònù mi.
Ah, ẹ ṣé, sir. Ẹ ṣé gan, sir.
Màá bẹ́ẹ̀ transfer, okay?
Ẹ ṣé, sir. Yes, sir. Ẹ ṣé gan, sir.
Pẹ̀lẹ́. 10,000. Ṣe rí, ìgbà míì wà táwọn èèyàn tá a kan máa lajú sílẹ̀ báyìí tá a dẹ̀ rí nǹkan kan. Mi rí nǹkan o.
Àǹtí, ṣé nǹkan lẹni fún yìí?
Wòlé lẹ́yìn sá. Ìwà abúlé ti rẹ.
Ẹ má
Wà á máa fi báyìí mọ́ o. Bó ṣe lọ́jọ́ lọ kù sílẹ̀. Ó dà kó lọ́wọ́ burúkú ní ìyá ẹ̀ sá. Ẹ wá, kó sì dà.
Wọ́n dẹ̀ dàbí ayan tó ń jẹ páálí. Wọ́n ṣe rí àgbẹ̀.
Yóò ṣe orílẹ̀-èdè máa fi ọ̀rọ̀ lẹ́ni Ọlọ́run ní ṣe mí lè ṣe. Gbogbo yẹn la máa ṣe. Ọlọ́run. Nǹkan wà ní pé old man mi wà lókè yìí náà, so I better ká lọ sínú apartment ọ̀dọ̀. Ó pọ̀ lọ́wọ́. Yeah. Lójúdé.
Yes, sir.
Pẹ̀lẹ́.
Yes, sir.
Ó máa lọ sínú yàrá sí.
Okay, sir.
Mo kó àwọn aṣọ kan sórí bẹ́ẹ̀dì.
Oh, okay.
Bàbá mi kó wá bá mi fọ̀.
Ṣé kí n lọ ṣe ń sìn?
Ẹ yẹ sáré ṣe ń sìn.
Sir, àwọn aṣọ tí ẹ ní pé kí n fọ̀.
Yeah. Okay.
Mo rí àwọn aṣọ yẹn, but then mo rí àwọn undies nínú ẹ̀, undies obìnrin.
Kí ló ṣẹlẹ̀ tí girlfriend mi ní ṣé kò sí?
Àtọ̀ sir, èmi kàn feel pé obìnrin tó bá wà responsible ló yẹ kó máa fọ àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn fún ara ẹ̀ for security reasons. Ẹ má bínú, like ẹ má bínú sir, mo kàn feel pé okay, ẹ má bínú sir, èmi kàn feel pé obìnrin tó bá wà responsible òun ló máa ń fọ àwọn.
Kí ló sọ ń sìn? Ń gbé nǹkan tó sọ ẹ mo fẹ́ kó o tún sọ. Obìnrin tó bá wà kí ni? So stupid ni.
Rárá sir, ẹ má bínú sir.
Mò ń rán iṣẹ́ wa bá ń póbìnrin tó. Òun try láti sọ pé girlfriend mi wà responsible.
Rárá, mi sọ bẹ́ẹ̀ o.
No, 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 sọ fún mi kò wà responsible.
Mi sọ bẹ́ẹ̀, mi sọ bẹ́ẹ̀, ẹ má bínú sir.
So kó ṣe lọ́gọ́lọ́gọ́. Idiot. Can you imagine? Ìwọ wà responsible ló ń ṣe káàtìkàtì sínú ilé kiri. Níbi tó bá wà responsible. Such audacity.
Onípele àtàlábàjá wọ́n ń rọjú fún alábẹ́dẹ́ ni o. Àmọ́ ìgbà tó bá jiná tán báyìí ló ń dẹwà tó ń doge. Èjìdé ọkọ mi,
Ma.
tó o bá wà nípò ẹni tí wọ́n ń fún, Èjìdé, má kọ ẹ̀gbin o. Sórí ẹni tó bá gba ẹ̀gbin mọ́ra ló ń rí wí nígbà tó bá gòkè tó débi gíga. Ṣé o gbọ́n tí mo sọ fún ẹ?
Bẹ́ẹ̀ni.
You just have to take it. Life is what happens when you're busy making other plans. Kìràkìtà nínú ayé. Mo fẹ́ dógún, mo fẹ́ dọ́gbọ̀n o. Ilé ayé yìí ló mọ̀. Sing like no one is listening. Love like you've never been hurt. Dance like no one is watching. Kò sóhun kankan nínú ayé yìí. Ọ̀rẹ́, gbìyànjú kò nípa ire. Gbìyànjú kò nípa ire. Gbìyànjú kò nípa ire. Gbìyànjú kò nípa ire. 'Cause your time is limited. Gbìyànjú kò nípa ire.
Ọlọ́run mi, mo tètè jẹ́ kí ọjọ́ ayọ̀ mi kó dé. Mo ti ń bá wọn yọ̀yọ̀yọ̀, Ọlọ́run ọkàn mi. Rántí ọjọ́ ta ó yọ fíìmù náà o. Ẹ̀gàn yìí máa pọ̀ jù, ojú dẹ̀ ń tì mí. Ayérayé wa múnú mi dùn kí n rọ́dún èyí. Ẹ̀kọ́ kí mi náà láyé mi kú oríire. Ọlọ́run gbà mí, ọmọ aráyé fi mí ṣe yẹ̀yẹ́. Ọlọ́run gbà mí lọ́wọ́ wọn. Ọlọ́run gbà mí, ọmọ aráyé fi mí ṣe yẹ̀yẹ́. Ọlọ́run gbà mí lọ́wọ́ wọn.
Kí ló ń dùn nínú Dáre báyìí? Ká ló mọ bí ìbànújẹ́ ṣe gbayì lọ́kàn mi ni, kò ní ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí o. Ṣáà jẹ́ n fílẹ̀.
Ah, Èjìdé.
Àrẹ̀mú,
Àṣẹ lé wá. Ẹ lè wá bíbà. Ipa ẹ lè wọlé. Ẹ lè wọnú lé. Àti mi bọ̀dọ̀ kọlà tí mo sọ pé wọ́n lẹ̀ jògùn lówó ni. Kò sí tí bọ̀dọ̀ yìí ò sọ tán. Kò sí tí wọ́n sọ tán rárá.
Àhá, gbogbo nǹkan tá a bá máa sọ ká máa fi bẹ̀rù Ọlọ́run sí i. Ṣé bí ìyá wa wà ń bẹ́ẹ̀ njọ́ tí mo sọ̀rọ̀? Ẹ ǹgbà tèmi sọ̀rọ̀, ṣé mi ò sọ orúkọ mi? Mo ní èmi Àrẹ̀mú Ògúnmọ́lá, sóògùn nìkan ni mo dárúkọ. Mi ò kò sóògùn nìkan ni mo dárúkọ. Àti pé kí ni mo sọ? Mi ò sọ nǹkan tí ó kété pé bóyá mo tara jù ń jọ́nà lọ́hùn-ún.
Àrẹ̀mú, jókòó.
Ṣé ó yẹ kẹ́ jẹ́ wọn jókòó?
Kí n jókòó.
Ìwọ ṣáà dákẹ́ ń tiẹ̀.
Ṣé ó yẹ kẹ́ jẹ́ kẹ́ nìyí jókòó?
Ní sùúrù, Àrẹ̀mú. Lọ́jọ́ tó fún mi lówó, ní tilẹ̀ ń tọ́ lọ́hùn má parọ́ o, ṣó o lóò yá mi ni?
Ẹ kò sí pé mo ní mo yá o. Àmọ́ ìwọ náà sọ fún mi pé ò ní padà wá parí assignment tó yẹ kó wá parí.
Nígbà tí mi tí wàá padà wá yìí, ṣé kó o máa fògùn lé mi kiri lóde ẹ̀kọ́? Ká wá sọ pé oògùn tí wàá ò bé ìwọ tó ti pè mí dànù tó di ọjọ́ tí mo fẹ́ wá ń kọ́.
Àgbà tí ó rí ògùn òpè. Láì jẹ́ pé bóyá orí ẹ̀ rẹ̀ ò pé, n tí bá sọ fún pé kó ó gbúdọ̀ wò bẹ́ẹ̀ mi ni. Gbogbo eléyìí tí mo ṣe yìí náà, ìfẹ́ tí mo ní sí ọ ni o. Mo kàn wá bíbáyìí, mo kàn ṣe introduction lásán ni o. Ní mo kàn ṣe.
Ẹ pẹ̀lẹ́.
Mo kàn ṣe ẹ̀ lótú ẹ̀tù ẹ̀.
Ẹ ṣé, onífẹ̀ẹ́ onífẹ̀ẹ́ ọ̀fìfẹ́ land, ọba ìjì òwúrọ̀.
Àwa nù. Èjìdé. Wọ́n ní tí ọkọ bá mojú àyà tán, ó yẹ kí alárinà ó yẹ̀ bá ní. Nígbà tọ́lọ́run sì gba àwọn eléṣù láàyè láàrin wa tán fẹ́ dà wá rú. Irú àbúrò rẹ̀ tó dó bí òpó náà yìí sọ pé kó fún wa, ó sàrípò lálejò.
Dáre, má bínú jàre, jọ fún wa láyè.
Àǹtí mi, kémi jáde fún wọn.
Fún wa láyè.
Kí n jáde fún wọn.
Ní kò fún wa láyè.
Kò sí ọ̀rọ̀.
Àwọn Dáre mélòdì gan lágídí tó yìí, kí ló dé kò sáà sí mélòdì nínú tọ̀dọ̀ tiẹ̀? Ó ṣe wá lágídí báyìí. Àwọn ìyá wa ńkọ́?
Ṣọ́ọ̀ṣì o.
Irọ́, ṣé èèyàn ní bèrè àná èèyàn ni? Last time tí mo wá bí, mo bá wọn lórí ikọ́ wú ni. Ikọ́ wọn yẹn lágbára gan. Wọ́n wú báyìí ní pàkàpàkà bígbà tí àwọn mọ́tò traffic táwọn bá ń ta plug pàpàpàpà. Bí mo ṣe ti rí wọn lèmi gan ti ní láwọn àárọ̀ òkè àyà ní ọ̀rẹ́
Ẹ ṣé, àti rí yín.
torí màálù ìjọ tá a bá sì náwó.
Ta ló fẹ́ kú lé yín?
Sílé ọ̀dọ̀ tiwa, wọn ò wúkọ́ lé wa.
Bẹ́ẹ̀ ni, àbílẹ̀ fẹ́ ṣènáwó.
Irọ́, wọn ò wúkọ́ lé wa. Ọjọ́ ìgbéyàwó tẹ̀lé mi ń rò.
Àfi bẹ́ẹ̀.
Mo ti ń ro nǹkan mi, ọjọ́ ìgbéyàwó mo ń rò.
Ẹ ṣé.
Kọ́lọ̀ jẹ́ kí sì wá sójú wa ni.
Àmì ẹ ṣé. Ẹ kúfẹ̀ẹ́.
Èmi tiẹ̀ ní irú bí mo ṣe wá yìí tí ò sáwọn ìyá wa lé. Irú àbúrò rẹ̀ tó jẹ́ Dáre, òun náà ti yẹ̀bà. Bó tiẹ̀ jẹ́ ọ́gìn àbí àmì kiss your bride.
Kí ni? O fẹ́ ṣe kìsìn àbí ọdún kó o jẹ kékeré kó o má padà rí ńlá jẹ àbí?
Ó tọ́jú, ó ti yé mi. Kéèyàn má fi so kékeré ba ìdí jẹ́.
Àbí?
Èyí tí ẹ bá ṣe nítorí tí èèyàn fẹ́ jẹ ìdí náà dà, òun rí bí brick pad márúwá yìí.
Ẹ́
Brick pad márúwá ẹ ìwọ tí ẹ̀kọ́ ni mo bá rí, mo ń ṣàkàwé ọ̀rọ̀ ni. Àti pé nígbà mi wà kò sí téèyàn bá fẹ́ ra súyà lọ́wọ́ mọ́là, èèyàn máa ní mọ́là give me test. Èèyàn ò lè fẹ́ ra mọ́tò tó kún bọ̀ gan kọ́ mọ́ gbà kó tẹ̀sí ẹ̀ lọ kó tó di kókó rẹ̀.
ẹ̀yìn yẹn mọ́tò, ṣé eléyìí wá jẹ́ mọ́tò ni?
Irọ́ wàá.
Ó yà wèrè, ta ló rán yín pé kẹ́ lọ pààyàn? Èmi rán yín.
Gbàgbé has succeeded in creating undue intra-party crisis.
Kí ló gbójúlé? Kí ló gbé dání tí ò lè fi jólẹ̀ tó ń dẹ́gun mi káàkiri?
Ó mà ṣe o.
So irú òṣèlú báyìí tó ṣe wà. Politics with bitterness.
Tí Ọlọ́run mi tún wà tó tún ju sí mi tí wọ́n ṣèyíkì.
Ọlọ́run kan ṣoṣo ló wà, ìránṣẹ́ ẹ̀dẹ̀ ní Jésù Kristi.
Ọlọ́run pé méjì, ẹ̀ ń parọ́.
Kí ni Jésù ṣe tọ́lọ́run àgbáyé ò ṣe? Wọ́n dẹ̀ lẹ́nìkan kú ẹjọ́ mẹ́ta Jésù ṣe, Ọlọ́run àgbáyé fàṣẹ sí tiẹ̀ lọ́rùn dìde.
Bẹ́ẹ̀ni, èmi náà ni gbogbo yín ń ké pè.
Mo rí Ọlọ́run nílùú tẹwà kódà mo gba nọ́mbà ẹ̀.
Ọkùnrin dídà orí ti dàrú. You are a big fool.
Gbàgbé ọ̀rọ̀ tó sọ, lọ́kẹ̀ mi àti ẹlẹ́ fún ọ̀wọ́ ẹ̀ṣẹ́ ò pààyàn lójú ẹ̀rí. Ó mọ ọkọ̀ pàpà ẹ̀ lọ. Èmi ni.
Mo mọ̀ èmi ni Ọlọ́run rẹ.
Ọlọ́run ta ni? Èmi mọ Ọlọ́run tí mo sìn.
Ọlọ́run rẹ ni mí.
Ọlọ́run sọ́nà
Máa pa ẹ́, máa para rẹ̀, máa pa ẹ́, máa para rẹ̀. Èmi ni Ọlọ́run àwọn Ọlọ́run.
Sàbárì fúnnu.
Èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run àgbáyé.
Ẹ dáríjì mí o.
For she's a jolly good fellow, for she's a jolly good, for she's a jolly good fellow. And so say all of us.
No,
We are not even up to that yet. You know, just business. I came to seek advice, professional.
What? What happened? How?
Understand. What do you mean by meth? Cocaine?
Kẹ́rin pé wọ́n lẹ́wọ̀n ẹjẹ́ wo lọ eléri ibú ni ẹ́. Ẹni ibi wo eléri ibú kọ́kọ́ lọ gẹ orí rẹ tó jòrí yòókù kọ́ lọ gẹ.
Daddy,
Collins.
you understand? Oh, embarrass me.
Collins. Wọ́n ní sùúrù la fi ń ṣọkọ obìnrin. Take a cue from that.
Are you normal at all? Torí ẹ pé rárá ṣá. Is this how dirty you are? Bẹ́sẹ̀ kúrò jọ.
Young man, what's your name? Where are you from? What's your qualification and what do you do?
I work with the National Union of Road Transport Workers, sir.
Iṣẹ́ àgbèrò ló ń ṣe.
Ah, ah. Ibo mi wà tó lè fi fóònù sí, ó lè ṣe ọmọ fi fóònù síbẹ̀. What are you doing, baby?
Tó bá ti lógo tó dẹ̀ ń sá fógun àṣemà nìyẹn.
Yeah.
Ẹ káàbọ̀ sir.
How are you? How are you? Yeah.
Ah, sir, ó máa yá yín díẹ̀ lónìí.
Yes. Ah, well, mo ní kí n sáré wálé wá mú nǹkan ni.
Ẹ sir, ẹ mo ní kí wọ́n yín létí, ṣé ẹ gbàgbé owó tẹ nípa ẹ máa yá mi nínú salary mi yẹn, sir?
Yes. Oh, owó.
₦5,000 yẹn, sir.
Okay. Mi ò gbàgbé 5,000. Máa yá ẹ. In fact, mi ò ní yá ẹ. Máa fún ẹ ni.
Ah, ẹ ṣé sir.
Máa fún ẹ ni.
Ẹ ṣé sir.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mò ń wọlé lọ́nsìn. Kó wá bá mi nílé, kó wá gbà. Okay?
Ẹ inú ilé, sir.
Yes, inú ilé.
Wò ó, Dáre o, bọ́lọ́run ṣe dáyé nìyẹn o, kò dẹ̀ lè yí padà.
Ẹ káàbọ̀ àǹtí mi.
Èjìdé,
Ìrìlẹ̀ àtọmọ yín sọ.
káàbọ̀ ọkọ mi.
Ṣé sáà ti bá ara nǹkan bọ̀?
Ọ̀rọ̀ tọmọ tìyá náà ni. Ọmọ pọ́n máa ń sọ fẹ́yìn méjèèjì. Mo ní ọ̀rọ̀ onílé. Ibi tó bá ti dé bá ni, náà la ti ń sọ. O mọ̀ pé bó bá ṣòro ló ṣe mí sì kì í jẹ́ ẹ̀yin méjèèjì láti fi ọ̀rọ̀ bọ́ yín, láti gbà yín nímọ̀ràn, màá jí yín kalẹ̀, màá bá yín sọ. Bó ṣàárọ̀ kùtùkùtù ni, o mọ̀ pé màá pè yín kalẹ̀, màá bá yín sọ. Ẹnu yìí, ó máa ń da kẹ́niyàn kó ní kọ́kọ́rọ́, kódà ó máa ń da kó ní àgádágodo. Orí ọ̀rọ̀ nìwọ náà dẹ̀ dé bá wa. Ṣé rí, gbogbo èèyàn tẹ́ rí tó wà lórí ilẹ̀ alààyè, kò sí ẹ̀dá tẹ́ ẹ máa tú abẹ́ ẹ̀ wò tí ò ní tó ń là kọjá o. Kò sí ẹ̀dá tẹ́ ẹ máa bi léèrè tí ò ní tó ń pa mọ́ra. Àmọ́ ṣe ni kálukú báyìí ọ̀pọ̀lọpọ̀ bí ká ṣe ń dùn wọ́n tó, wọ́n fi ìka tó ń dùn wọ́n, wọ́n fi sábẹ́ aṣọ ni. Torí kì í ṣe gbogbo èèyàn tó bá gbọ́rọ̀ èèyàn náà ló ń bá ní kẹ́dùn, kì í ṣe gbogbo èèyàn tó bá gbọ́rọ̀ náà ló bá ní dárò. Ọ̀pọ̀lọpọ̀ á jẹ́ kó sọ̀rọ̀ ara ẹ̀ fún báyìí. Bólú ẹ bá ti ń ṣẹ̀ padà báyìí, wọ́n máa fòrò lú ẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí ní fi dá yẹ̀yẹ́ kalẹ̀ láàárín ara wọn. Ó ní mò ń sọ tí wọn náà dé bá. Ṣé rí, ó máa ń da kéèyàn ní ìpamọ́ra, kéèyàn rínú gbọ́rọ̀ sí i. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó bá ń ṣẹlẹ̀ síyàn báyìí, kéèyàn máa kó jẹ́ láàárín Òun àtọlọ́run. Kì í ṣe gbogbo nǹkan tí èèyàn bá là kọjá lèèyàn ṣe máa máa rojú èèyàn síta fáráyé. Èèyàn máa ń láṣìírí ọ̀rọ̀. Kò yẹ ẹ̀yin méjèèjì báyìí. Èèyàn máa ń láṣìírí ọ̀rọ̀ tó jẹ́ pé láàárín èèyàn àtọlọ́run làṣírí yẹn máa wà. Òun ni mò ń sọ fún ẹ. Kí èèyàn máa rojọ́, kó máa rojọ́ ara èèyàn síta gbogbo ìgbà báyìí kò dáa.
Màámi, èmi wá sọ̀rọ̀ fámìlì wa kan fẹ́yàn kankan. Ní sọ bẹ́ẹ̀ ni.
Dáre mi ló ń sọ. Mò ń bá ẹ sọ̀rọ̀ ni, mò ń gbà ẹ́ níyànjú ni. Kò yẹ torí kò sẹ́ni tí èwe ò ṣe rí o, kò sẹ́ni tí èwe ò sì lè ṣe. Mò ń bá ẹ sọ̀rọ̀, mò ń gbà yín níyànjú ni wípé kẹ́ ẹ má máa ṣe, mi ì lẹ́ tí ń ṣe. Àgàgà ìwọ lọlọ́rẹ̀ẹ́ tó ń kọ́rẹ̀ẹ́ kiri àdúgbò, má tiẹ̀ ṣe rárá rárá rárá.
Ẹ wò, ẹ ṣé màmí.
Pẹ̀lẹ́ ọkọ mi.
Yes ma.
Mo lọ bomi sára. Ẹ̀yìn abẹ́ ṣẹ́sẹ̀ mo tiẹ̀ kù. Ó wà nínú abọ́ oúnjẹ.
Okay, ẹ ṣé ma. All right.
Mi ì bẹ́ẹ̀ bọ́bẹ̀ lẹ́wọ̀ kó má bàa tutù.
Mo ti gbọ́.
Just
Pẹ̀lẹ́ ọkọ
All right.
have to take it.
mi. Ẹ̀yìn Dáre, ọ̀rọ̀ tí mò ń sọ fún ẹ, ó ti yé ẹ.
Life is what happens when you're busy making other plans. Kìràkìtà nínú ayé. Mo fẹ́ dógún, mo fẹ́ dọ́gbọ̀n.
Ah, ibi ló wà ní. Kí ló dé? What's wrong with you?
Ilé ayé yìí ló
Kí ló dé tí Èjìdé kò like kó máa frustrate mi nílé?
Èjìdé.
Yes, tí bá ránṣẹ́ kò ní lọ, tí bá ní kó ṣe nǹkan kò ní ṣe, ṣé òun ló gbà mí àbí mo gbà sílé?
Èjìdé ṣe bẹ́ẹ̀ sẹ́, ó ń fún ẹ látitude.
Bẹ́ẹ̀ attitude ẹ ti pọ̀ jù.
Ẹ kí wàá ló fẹ́ kí n ṣe báyìí?
Wọ́n mẹ́jẹ̀ ká lè, mi ò fẹ́ rí mọ́, I don't like her, I don't want to see her again, she's irritating me.
Kálí. Ẹ̀yin ti di ṣíṣe ṣe bí ká ti lé ní.
Kẹ́jẹ́ ká lè, mi ò fẹ́ rí, mi fẹ́ rí at all.
N tí mo gbà sínú ilé wa ṣe náà ni pé kó bá mi tọ́jú ilé, kó dẹ̀ tọ́jú ọmọ mi. Ó ṣe máa disturb ọmọ mi tó máa frustrate ọmọ mi.
Bí a kẹ́kẹ́ lé lẹ́ni tí wọ́n bá yes kó ẹrù ẹ̀ kó máa lọ, mi ì fẹ́ rí mọ́, mi ì fẹ́ rí mọ́, mi ì fẹ́ rí mọ́.
Ilé ò tí ì ṣú náà. Ilé ò tí ì ṣú, kí ló ń ṣe nínú ilé?
Sweetheart.
Ọmọ kan ṣe máa upset ọmọ tèmi nínú ilé.
Sweetheart, no.
Dad, how are you?
Ẹ tí ẹ dá mi lóhùn.
Just calm down. Mo pé I
Dad, how are you?
I'm okay, I'm okay.
will make you happy.
No, I'm not okay. I'm not fine.
I don't like the fact that you are frowning.
It's okay, you will be fine. Come over here.
Come on, put up a smile.
You'll be fine.
So bí mo ṣe ń bọ̀ ẹ́, gbogbo ohun tẹ́ ẹ̀ ń sọ pátá ni mo gbọ́. But èmi ò rí issue yẹn bẹ́ẹ̀ ń ṣe rẹ̀. Inú tó bá wo Èjìdé dáadáa, wàá rí pé àwa nìkan lórí bíi immediate family ẹ̀. Wọ́n dẹ̀ ní ẹni tá a bá sùn tí là ń jarun pálọ̀. Àwa náà ló máa sábà tí a bá ní problem, kì í ṣe pé ká tó wá máa fi attitude lè dànù.
Ẹ ó ṣe wá ń frustrate ọmọ tèmi.
Ṣé wàá rí nǹkan tó ṣe yẹn táwa rí pé kò dáa, ẹ jẹ́ ká bá wí. Tá a bá bá wí, ó máa change. Tí yóò bá wá change, I mean, tó bá kọ̀ tí ò change, èmi á wá wà ní side yín, tẹ́ bá wá decide pé ká ṣe fún, àwa ṣe fún. Sure, yeah.
Are you okay by that?
Dad, no, I'm not okay. I don't have so much patience like that.
Son,
Dad, I'm not okay with you.
Dọ̀tun,
come, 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 come. You don't work out on me.
Dad, I'm coming.
let's give this girl another chance, Dọ̀tun.
Ṣé mo pé ọmọ yẹn ó work out on me?
Ẹ mọ̀,
Nǹkan tó ń blame ọmọ pé ó ṣe, ṣé èyí tó ń ṣe yóò jù yẹn lọ?
ẹ má má jẹ́ kó tún gbọ́ yẹn. Ẹ jẹ́ kí n lọ bá sọ̀rọ̀, ṣé màá blame ẹ ni?
Kó má gbọ́.
Ẹ jẹ́ n lọ bá sọ̀rọ̀ jàre.
Kó tún má gbọ́ yẹn.
Just have to take it.
Ọmọ yẹn ó dẹ̀ ń blame ọkọ ẹ̀.
Life is what happens when you're busy making other plans.
Ẹ jẹ́ kọ́mọ yẹn dúró o.
Kìràkìtà nínú ayé.
Ẹ sista mi,
Èwo la tún gbọ́ o?
Mo fẹ́ dógún.
kò yẹ kẹ́ dá mi lóhùn báyẹn náà. Ṣé báyìí lẹ promise me pé you will always be there for me?
Ah,
But you promise me you'll be there for me. No matter what I do, no matter what they say. But you promise me you'll be there for me.
ah, ah. Ẹ tún fìlù sí ni.
Ah,
Máyégún ilé wa.
ma.
Ẹ jọ̀ọ́, èwo ló forin?
Ṣé kò yẹ kí tí mò ń sọ ti yé yín? Ṣé bí ẹ̀yin lẹ promise me pé you will always be there for me?
Ẹ ṣé mo dẹ̀ tí wá yí àdéhùn mi ní báyìí?
Ẹ yẹ bọ̀, mo kàn ní kí n rán yín létí pé ọ̀la ni mo máa sanwó lẹ́sìn.
Ọlá.
Bẹ́ẹ̀ ni mà.
Like ọlá òde yìí.
Bẹ́ẹ̀ ni.
Ó dà, ṣùgbọ́n. And then, aside lesson tó ń ṣe, ṣó ṣáà ń prepare fún ẹ ṣá?
Ó yẹ kẹ́ ẹ ti trust me náà, ẹ mọ ọmọ tẹ́ ní.
Àfi bẹ́ẹ̀.
Ọlọ́run dẹ̀ máa pèsè fún yín.
Àmín, àmín, àmín.
Ọlọ́run máa ṣàánú yín, máa wọ̀.
Àmín o, ẹ ṣé bàbá wòlíì.
Àbọ̀ ó wù mí kẹ́ kàwé yẹn.
Jẹ́ n kélé tán náà.
Ó tó 20,000.
Ẹ ṣé sà.
Èjìdé, ó kọ̀ ó jẹ́wọ́. Owó tí mo kó sínú ilé, àwa mélòó la wà nulẹ̀? Ìwọ kọ́, pẹ̀lú gbogbo bá ṣe ń tọ́jú ẹ̀ tó nulẹ̀, ó tún lọ síbi tí mo fowó sí, ó lọ jí. Àbí mi mo kó wa ara mi? Ó jẹ́ tètè jẹ́wọ́.
Mi mọ̀, èmi kọ́ mo kọ́.
Ó ò ní jẹ́wọ́.
Èmi kọ́, kí ṣe mi.
Mom, ṣó ti jẹ́wọ́?
Kò jẹ́wọ́.
Mo mọ̀ pé ò ní jẹ́wọ́. By the time tí bá fi wọlé tí mo padà, fúnra ẹ ló máa jẹ́wọ́.
Ẹ jọ̀ọ́.
Èjìdé, àánú ẹ̀ ń ṣe mí. Tó bá máa fi padà jáde, tó máa fojú ẹ rí.
Ẹ jọ̀ọ́.
Ó dà, ibo ló kó mi sí? O fẹ́ mọ́lẹ̀ kú.
Ẹ jọ̀ọ́ máa mi kọ́ mi mọ̀.
O fẹ́ mọ́lẹ̀ kú. Ó dà pé o fẹ́ kí n dọ́bù nǹkan tó gbé. Ó dà pé kò wúwo.
Ah, mọ́mí ẹ jọ̀ọ́, mọ́mí ẹ jọ̀ọ́, ẹ má dọ̀bọ̀ ẹ̀. Mọ́mí ẹ jọ̀ọ́.
Ó tún ti fọ́lẹ̀ kú.
Mọ́mí mi mọ̀ yìí. Mọ́mí ẹ jọ̀ọ́. Mọ́mí ẹ jọ̀ọ́.
Kí ni mo fẹ́ ṣe o? Bóyá kí n tiẹ̀ wá fi blade kí n máa fi ya gbogbo ara ẹ̀.
Ah, ah, mọ́mí ẹ jọ̀ọ́ máa, ẹ jọ̀ọ́ máa. Mọ́mí ẹ jọ̀ọ́, mi kọ́ mọ́.
Àbí kí n lọ fà ilé àwọn ọlọ́pàá lọ́wọ́.
Ah, mọ́mí ẹ jọ̀ọ́, má ṣe bẹ́ẹ̀. Mọ́mí ẹ jọ̀ọ́, mi kọ́ mọ́.
Kí ló dé tó jẹ́ arúgbó báyìí?
Ah, mọ́mí ẹ jọ̀ọ́.
Ó dà parò tí ì rọ̀ ẹ̀. Kí ni mo lè gbé lé kíní tó gbé sọ́wọ́ ẹ̀? Kí ni mo lè gbé?
Ah.
Kí ni mo lè gbé? Bóyá kí n tiẹ̀ dọ́bù ẹ̀ fún ẹ. Ó dájú o. Ibo lówó mi wà?
Èjìdé.
Ma,
Èjìdé.
ma,
Ò bá má ṣe ètò òṣì yẹn. Mi ìfúnlẹ̀ kan yín. Wọ́n ní kò sí kékeré àbí nílá olè. Olè ló lè jẹ́. Bẹ́ẹ̀ kò dẹ̀ sí kékeré àbí nílá ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ lẹ̀ṣẹ̀ jẹ́. Kí ló sún ẹ débi tó o ṣe yìí? Kí ló dé?
òwe mi náà bẹ́ẹ̀, àmọ́
Àmọ́ kí ni? Èjìdé, àmọ́ kí ni?
kí wá ni mo fẹ́ ṣe báyìí?
Kí ni nǹkan tó fẹ́ ṣe? Ọ̀bẹ gé ẹ lọ́wọ́, o mọ̀ bí ojú igbó. Ṣé ọ̀bẹ ò ti ṣiṣẹ́ wọn tí ẹ tó fẹ́ ṣe ni? Jọ, ṣé àwọn oògùn tó rà àbí tí lẹ́sìn àbúrò ẹ̀ tó lọ kówó san, ṣé wàá wá lọ sí lẹ́sìn wọn wà ní kán dá owó tó ti san lọ́n padà ni? Àbí wàá kó oògùn tó ti rà fún mi, wàá kó padà lọ sí chemist wípé torí náà òun ò fẹ́ oògùn mọ́ láwọn oògùn tí mo ti já tí mo ti lò náà. Ǹjẹ́ tún ní mi lè ní kó lọ bá àwọn ọ̀gá ẹ̀ báyìí wípé kó lọ jẹ́wọ́ fún wọn. Ohun tí èmi kàn máa sọ fún ẹ ni pé ẹ̀ṣẹ̀ ni o, ẹ̀ṣẹ̀ ni, má ṣe irú ẹ̀ mọ́ láyé ẹ̀, má sọ ṣọ́rú ẹ̀ ṣòro mọ́ o.
Mo ṣèlérí fún yín pé mi ní dójú ti fámílì yìí.
Just have to take it. Life is what happens when you're busy making other plans. Kìràkìtà nínú ayé.
Èjìdé, dìde ńlẹ̀, èmi kọ́ ló ṣẹ̀.
Mo fẹ́ dógún, mo fẹ́ dọ́gbọ̀n o. Ilé ayé yìí ló mọ̀. Sing like no one is listening.
Mohammed Shako, my role model. Mi ò lè ever gbàgbé ọ̀rọ̀ ẹ̀ láéláé torí mo fi sọ́wọ́ sí mi ni. He said, and I quote, "I had quite a difficult life when I was young, but those hard moments helped me to grow up. And that is how I am seeing myself. Mo mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lónìí á padà di story.
Captain Ejide.
Dáre, bá mi sọ fún màmí pé mo ti lọ síbi iṣẹ́.
Sister mi. Like, what did you mean? Gbogbo nǹkan tí mọ́mì tèmi ní náà máa ná lómi lórí pé mo fẹ́ lọ sí school of aviation.
Gbogbo nǹkan tí mọ́mí ẹ ní.
Yes.
Mọ́mí ẹ ní nǹkan lóòótọ́ o. Bíi kọ́. Àwọn kọ́ pàù pàù.
You dey mad?
Sorry, kò yí ẹ.
Ó yá wèrè ni.
No, ah, mọ̀ èmi kọ́. Mo kàn wò pé mọ́mí ẹ ní kọ́.
How are you?
Ah, Dad, ẹ jọ̀ọ́.
Kí ló ń ṣe ẹ́ náà? Kí ló ń ṣe ẹ́? What is it?
Kò sí kankan.
Ẹ kí wàá ló ń ṣe ẹ́?
Daddy, ẹ jọ̀ọ́ sir, mo fẹ́ sọ fún pé bóyá ká stop gbogbo, ẹ má bínú sir.
Stop kìíní. Ìyẹn ò possible náà, báwo la ṣe máa stop?
Ah, sir, torí tá bá ní ká wò dáadáa gan bí ẹgbẹ́ last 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 ọmọ yín.
Kí ló ń ṣe ẹ́? Jẹ́ gbọ́rọ̀. Ṣé ẹgbẹ́ ìyá mi wà ní kí lọ bá? Níṣó lókè jàre.
Ah, Daddy, ẹ jọ̀ọ́ sir.
Ká stop.
Bẹ́ẹ̀ ni sir.
Okay.
Ẹ ṣé sir.
Wọ́n ní ká stop. Ká stop kẹ́.
Ẹ̀bẹ̀ làwọn bẹ́lẹ́dùwà kó má má járí wàhálà ayé. Káyé wa má ṣe bàjẹ́ kó ládùn kó tún lóyìn. Bàbá lè ká bàbá bá fà á kó tó káyé wa kó ládùn joyin lọ. Èjìdé o, èjìdé àgbọn. Èjìdé o, èjìdé àgbọn. Aláàánú ọmọ ni onítẹ̀ríba oníwà tútù.
Kí ló ṣe mí?
Èjìdé o, èjìdé àgbọn. Ìyá mi, my darling mother.
Dé tán lọ mi nílẹ̀ báyìí.
Ìyá my darling mother.
Ta ni o?
Abiyamọ mà ni ẹ́ o, kíkú má pọ̀ lóṣù mẹ́sàn-án mi.
Ìyá wa, ẹ pẹ̀lẹ́, ẹ kú ọ̀rọ̀ èèyàn. Ọlọ́mọ ní já rírọ ẹ̀ mọ̀. Sẹ́rí bí mo ti gbọ́ báyìí, ìṣe ni mò ń rọ̀ṣì bọ̀ tí mo ń rọ̀ṣì bọ̀ tí mo fi nǹkan tí mo ń ṣe lẹ̀. Olórí burúkú làwọn onímọ́tò.
My darling mother.
Kíkú má pa olóṣù mẹ́sàn-án mi.
Ah, ń bọ̀ mọ́ ẹ ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ Èjìdé ńkọ́?
Ìyá tó tọ́jú mi nínú oyún.
Èjìdé ò sí ní, Èjìdé ti lọ bí iṣẹ́.
Màmá tó wò mí tí mo fi dàgbà. Ọjọ́ rírí jẹ́ ọjọ́ ọjọ́ ebi pọ̀ pẹ̀rẹ́
Ẹ ó ti yé mi. Ẹ mọ̀, ó dà pé mo sì léwọ̀ ni mo ti rí wọ́n ti ní blank là ń jẹ.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, tí Jìdé bá dé, ẹni mo béèrè ẹ, ó ti yé mi.
Wá
Ẹ má rí yín.
Ṣé nǹkan ò ti ṣe mí? Ìdún, ṣé nǹkan ò ti ṣe mí? Kí ló ṣe mí? Kí ló ṣe mí? Kí ló ṣe mí? Dáre.
Mami, kí ló ṣe yín? Kí ló ṣe yín?
Èjìdé, ọmọkùnrin tó wẹ̀ wá níjọ́ yẹn tó ń sọ̀rọ̀ wípé ó jẹun lówó oògùn.
Má. Àrẹ̀mú. Kí ló ṣàrẹ̀mú wa?
Wá Èjìdé wá láìpẹ́ yìí, wá kí mi ní ìkí tó ń kí mi, ìkí tó ń kí mi yẹn ò yé mi.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Mo farabalẹ̀ farabalẹ̀, ọmọ mi ń kọ́, Dáre ń kọ́? Mo rí àmì, mo rí àmì ara pọ̀ sọ mi, mo rí àmì àpẹẹrẹ tí mo rí òye mi. Ọmọ mi ń kọ́? Èjìdé, ọmọ mi ń kọ́? Èjìdé, kí ló ṣe mọ́ mi? Èjìdé, dá mi lóhùn, dá mi lóhùn, Dáre ńkọ́? Dáre kú. Ah! Yeah! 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 Ah! Yeah!
Ah ah, Dáre, Dáre, Dáre.
Ma, ma,
Kí ni? Ó tún nà. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ẹ̀yin ò ní school ni? Àbí ṣé o mọ iye aago tó lù ni?
a ní school ma, but mo ti sanwó NECO mi.
Ẹ̀hẹ́n, àti kí tó wà ní? Ṣé bó ti sanwó WAEC?
No, àwọn yòókù mi ti sanwó NECO tiwọn.
Dáre, ó ṣàyè kí ìwọ náà mọ̀ pé onígbìyànjú mi ń gbìyànjú.
Ma,
Ẹ́
mo mọ̀.
ok, ọmọ kan tá a máa ṣe. Tó bá di next week, wàá san. Ó yá, down, down, down. Ọjọ́ ti lọ náà. Ah ah. Down, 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 down. Pẹ̀lẹ́, òde sùn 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 ló fẹ́ jí.
Yeah! Kí ló pọ̀ mọ́ mi? Kí ló ṣe Dáre? Èjìdé, kí ló ṣe mọ́ mi? Yeah! Ah! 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 Ah!
Mami, ní sùúrù, mami, ah, mami, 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 ní sùúrù, mami, ní sùúrù, ah, mami, mami, ní sùúrù, mami, mami, ní sùúrù, mami, kò sí nǹkan tó ṣe wọ́n yìí, mami, ní sùúrù.
Yejide, the condition of your mom is now critical. BP wọn ti rise gan. Wo, o ní ìdásí lọ wá ₦20,000 kò fi deposit ká lè fi bẹ̀rẹ̀ iṣẹ́ ní kíákíá.
20,000.
Ká lè fi bẹ̀rẹ̀ ní o, o yìí máa ní ìdòwò sí.
Hey, 20,000.
What life throws at you, you just have to take it. Life is what happens when you.
Ẹ ra sà, ó jẹ́ ká.
How are you? Báwo ni?
Fine sà, ó dẹ̀ jọ sà, mo ní ìdíkẹ́ mi níbi ₦20,000 ní sà.
Ah, o need help me.
Bẹ́ẹ̀ ni sà,
20,000.
bẹ́ẹ̀ ni sà,
Ha. Èmi rò pé 20,000.
bẹ́ẹ̀ ni sà.
Kí ló fẹ́ fi ṣe?
Màmí ló wà ní hospital, so doctor wá ní pé kí n kọ́ deposit ₦20,000. Bẹ́ẹ̀ ni sà,
Doctor ní kẹ́ deposit 20,000.
bẹ́ẹ̀ ni sà.
Ṣé o mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tí ò tí jẹ́ ká fòpin sí help tá a máa ń ṣe fúnra wa, irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò jẹ́ nǹkan kan.
Kò tó béèrè gan-an mo lè ti fún ẹ.
Ah, ẹ jọ̀ọ́
Bẹ́ẹ̀ nígbà ní sùúrù, bẹ́ẹ̀ nígbà tó ti fòpin sí yẹn, irú owó tó béèrè ń sìn náà kò ní lè possible torí mi náà ti fòpin sí i.
ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run sà, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ màámi ni, ẹ jọ̀ọ́.
Ṣé o mọ̀ pé Yorùbá máa ń sọ pé gbà fún múrí nílé, òun ni gbà fún gbàdà lóko, àbí?
Ah, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ sà.
Èyà,
Ẹ jọ̀ọ́ má yẹ ká ṣe bẹ́ẹ̀ sà, ẹ jọ̀ọ́.
ká má ṣe bẹ́ẹ̀, ká má ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ yá mi ni.
Mo ti ó yé mi náà, àní ṣe bẹ́ẹ̀.
Okay.
Kò sí problem. Ẹ̀ ó dàbí Dọ̀tún ní kó bóun clean yàrá àwọn, àbí?
Ẹ wọ́n sọ rárá sà.
Kò sọ fún ẹ? No, sọ fún mi.
Okay.
Mo sọ fún mi.
Ẹ sà, ṣé tí má ti wá lọ clean ẹ̀ tán ṣé?
Ah, yes now.
Ah, ẹ ṣé.
Kọ́kọ́ lọ ṣiṣẹ́ tó gbà.
Ẹ ṣé sà.
Wọ́m. Gbà fún múrí nílé ní gbà fún gbàdà. Kárí ọmọ ẹkùn.
Nurse, nurse, ẹ rà mà. Mo ní kí n sọ fún yín pé mo ti rí ₦20,000 nínú owó tẹ̀ ní kakó wá ní. So kí n sáré deposit yẹn, kí n dẹ̀ tún sáré lọ wá ilé tó bá ṣẹ́kùn wá.
Àǹtí, kò necessary mọ́.
Ṣebí mi náà ni mo wá ₦20,000. Màá rí ilé tó kù.
Mo understand, kò kàn necessary mọ́ ni.
Ẹ kí ló dé àbí ẹ? Kí n sáré dé kí n tún lọ wá èyí tó ṣẹ́kùn wá.
Mummy ti kú.
Mọ́mì wo? Mọ́mì mi. Ah, mọ́mì ṣe máa kú o.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Àǹtí, ẹ ní sùúrù, ẹ má sáré, ẹ ní sùúrù.
Má ṣe. Well, Èjìdé, àwọn mi kò padà mí báyìí torí tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀, wọn kì í síyàn. Màá dẹ̀ rọ̀ ẹ́ kó má ronú púpọ̀. Though irú nǹkan tó ṣẹlẹ̀ kò sí bí èèyàn ṣe ní èrò, but kó má rò púpọ̀, kó má tún lọ dá nǹkan míì sí wọn náà lára. Wọ́n á jẹ́ pé ìgbà tí gbogbo ẹ̀ bá lọ́lẹ̀, àìsàn ìwọ tún máa ló tún máa wọ̀, which is not good for you.
Yes, sir.
Ṣùgbọ́n pẹ̀lẹ́, bá ti rò léni tó wà nílé léni ọ̀la, bó bá ti bí ọ̀túnla kó padà sẹ́nu iṣẹ́, kó máa bọ̀ wá máa ṣiṣẹ́ padà, okay?
Yes, sir.
Àwa gan ti miss ẹnu ilé yẹn, alright? Pẹ̀lẹ́. Ẹ ṣé account number yìí wà lọ́wọ́ mi? Yes. Ẹ máa forward ló kàn sí ẹ kó fi manage ara ẹ títí dìgbà tí o máa wá bẹ̀ṣẹ̀ rẹ ṣe padà, okay? Pẹ̀lẹ́, Èjìdé, má rò ó, má yẹ kí yẹn weigh ẹ down, alright? Like I said, àti miss ẹnu ilé yẹn.
Ẹ̀bẹ̀ làwọn bẹ́lẹ́dùwà kó má má járí wàhálà ayé. Káyé wa má ṣe bàjẹ́ kó ládùn kó tún lóyìn. Bàbá lè ká bàbá bá fà á kó tó káyé wa kó ládùn joyin lọ. Èjìdé o, èjìdé àgbọn. Èjìdé o, èjìdé àgbọn. Aláàánú ọmọ ni onítẹ̀ríba oníwà tútù. Èjìdé o, èjìdé àgbọn.
O ti ṣe tán?
Ìyá mi, my darling mother.
Mo máa parí tó tọ̀dọ̀ mi.
Ìyá mi, my darling mother. Abiyamọ mà ni ẹ́ o, kíkú má pọ̀ lóṣù mẹ́sàn-án mi. Ìyá mi, my darling mother. Ìyá mi, my darling mother.
Ó máa wà nínú yàrá rẹ̀ tó wà nínú. Jẹ́ kí mi ṣe tán.
Abiyamọ mà ni ẹ́ o, kíkú má pa olóṣù mẹ́sàn-án mi. Ìyá tó tọ́jú mi nínú Màmá tó wò mí tí mo Ọjọ́ rírí jẹ́ ọjọ́ àìrí, ọjọ́ ebi pọ̀ kẹrẹ́ àmì sùn.
Mom, are you fine?
Ìyá mi wá jẹun
Agbọ́n ò lóró nílẹ̀, ọmọ ènìyàn ló béèrè fún oró agbọ́n. Agbọ́n ń dààmú láti kọ́lé tirẹ̀. Ayé ò rí i nígbà tó ń gbìyànjú. Ó kọ́lé tán ni wọ́n rílé agbọ́n bí ohun tó yẹ kán já. Bágbọ́n bá wá ta wọ́n, ariwo oró agbọ́n ni wọ́n á máa gbé kiri. Inú mi dùn láti gbẹ̀san ìkà lára ẹni ìkà torí ìkà ò gbọdọ̀ gbé lẹ́pẹ́.
Who are you? Ìwọ ló pa wọ́n.
Yes, I killed them.
Ẹ̀bẹ̀ làwọn bẹ́lẹ́dùwà kó má má járí wàhálà ayé. Káyé wa má ṣe bàjẹ́ kó ládùn kó tún lóyìn. Bàbá lè ká bàbá bá fà á kó tó káyé wa kó ládùn joyin lọ. Èjìdé o, èjìdé àgbọn. Èjìdé o, èjìdé àgbọn. Aláàánú ọmọ ni onítẹ̀ríba oníwà tútù. Èjìdé o, èjìdé àgbọn. Ìyá mi, my darling mother. Ìyá mi, my darling mother. Abiyamọ mà ni ẹ́ o, kíkú máa pọ̀ lóṣù mẹ́sàn-án mi. Ìyá mi, my darling mother. Ìyá mi, my darling mother. Abiyamọ mà ni ẹ́ o, kíkú máa pa olóṣù mẹ́sàn-án mi.
Hello. Ṣé Bọ́lọ́rundúró police station ni?
Ìyá tó tọ́jú mi nínú oyún, màmá tó wò mí tí mo fi dàgbà. Ọjọ́ rírí jẹ́ ọjọ́ àìrí, ọjọ́ ebi pọ̀ kẹrẹ́ àmì sùn. Ìyá mi ò wá jẹun ọmọ.
Ọ̀gá, ọ̀gá, ọ̀gá. Yes, ọ̀gá.
So, torí pọ́n ṣe ẹ̀ ló ṣe pa gbogbo ìdílé kan.
Àwọn ni wọ́n kọ́kọ́ dá mi lóró. Mo dẹ̀ dá wọn lóró padà.
So, oró tán dá ẹ, ìwọ náà dá padà.
Bẹ́ẹ̀ni, mo dẹ̀ tún dá mi lóró.
Well done. Èmi ló fẹ́ máa act fún. Èmi ló fẹ́ máa. Hello. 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 Excuse me. Hello. Eh? Constable! Constable! Constable!
Ẹ̀bẹ̀ làwọn bẹ́lẹ́dùwà kó.
Nígbà yín lóhùn, ẹjọ́ ojú mi sí o.
Orí ẹ̀ burú sá.
Ò gbọ́dọ̀ mọ babaláwo.
Ẹ̀yin náà mọ̀ pé tó ń bolo ọgọ́rọ̀ tọ́ bí kú àkà ọjọ́ táwọn ọ̀run bá dánú rẹ̀ wò yóò déèyàn.
Ẹ dákun, inú àdíìsì lẹ ti rí yìí ní àbí inú tíra?
Irọ́, inú tó bá gbógun wá gbógun tẹ̀lé.
Aláàjì, á níbẹ̀ lọ́run tó pọ̀ sí náà ni. Torí pé àwa la bí Alazan kì í ṣe ọmọ àlè o, àjọsọ lórúkọ ọjọ́ ṣe súná rẹ̀.
Kódà ẹyẹlé tí wọ́n bá tu orí ẹyẹlé báyìí, táwọn onífá bá tu.
Ti pa.
Àwọn àmọ́ ẹ̀jẹ̀. Orí ìwà ayọ̀ sọnù.
Ọkàn mi Ọkàn mi lọ.
ibi ìtàn ẹyẹlé. Igun nìkan là ń gbọ́dọ̀.
Ilé bàbá tiẹ̀ lélẹ̀ kò sì ní dáa fún bàbá ẹ̀. Yóò dáa fún un. Àmọ́ èmi ò kọ̀rọ̀ sí bàbá tèmi lẹ́nu. Pọ̀kọ́.
Ní òkú ti pàdé ẹni ọ̀pá.
Mo ráwọn àjọ náà ni wọ́n ń jẹ ni wọ́n ń ta kókó. Wọ́n ń gbẹdẹ́kẹ lára ẹni.
Ẹyọ kan oṣù tá a ní rè láyé lọ́rùn, ẹ má jẹ́ àfìbínú lè jáde.
I'm a something.
Who are you?
Whenever I come up, everywhere bright, either day or night. Who am I?
Kí ló tó fi mú kúrò ní? Kí ló ń bá tẹ̀ fi máa ní láti sanctify anybody tó mú? A gbọ́dọ̀ porúkọ Jésù sí.
Aláàárẹ̀ lèmi náà.
Sẹ́ẹ̀rí nígbà tẹ́ ẹ ti wọlé lọ, mo ti wà kọsẹ̀jáyé yín, mo ti mọ̀ pé tẹ́ńtẹ́ bọ̀ lórúkọ yín, ẹ̀ tẹ̀ bọ̀ ni.
Kí ló dé gan? Bá mi, ṣé dandan ni?
Dandan ni.
Ogun ti dé mọ́mì.
Kí ló ń ṣe é gan? Orí ẹ yóò rọ ni.
Àbọ̀rú àbọ̀yé o.
Àbọ̀yè bọ́ sísẹ.
Ogun àtọ́.
Àtọ́ àgbo.
Láì ṣe pé ẹ̀ ń ṣe nǹkan oṣù. Ẹ̀ ń de páàdì ni.
Àbí? Gbà lóhùn.
Táwọn bá mi àmì kan gbà.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
Tó rẹ̀ bá mi àmì kan pẹ́.
Afẹ́ kúrò lójú.
The fact that you are opportune does not mean you're better than everyone or everyone else.
Ìwọ ò láìkí ọ̀sùn mi, ó wá fẹ́ wọnú mọ́ọ̀sùn mi, jọ báwo ló ṣe jọra wọn.
Tí wọ́n bá ń pèèyàn ní abì fúnra ẹ̀ ráì, ṣe bóyá kó ní tọ̀ ń pa ìfun ẹ̀.
Ẹlẹ́yà tó fún igun lówó kọ̀líìsì ẹ̀ ló sọ̀rọ̀ fún àwọn méjèèjì lọ́dà kan borí.
Ìdílé máa ké báyìí.
You, my daughter, you are a special girl.
Ó gán fún rẹ̀ kò ń jáde nílé, aago tó yẹ kó wọlé ló wọlé, kò lọ́rẹ̀ẹ́.
Ó yá, báwo ló ṣe lóyún mọ́ yín lára tẹ́ ẹ̀ mọ̀?
Ó ṣe ní láàánú pé lórí burúkú eléyìí lọmọ ẹ lóyún fún ẹni tí ègún ìdílé ń bá jà wọ́n jẹ́ á lọ.
Lọ síbo.
Ní gbogbo ọjọ́ ayé ìyàwó mi láti gbà tí kò mọ̀jú mísánárì lọ, kí wọ́n sùn gbalaja, kí mi sùn gbalaja títí ń bẹ́ẹ̀ lọ.
Abẹ́rẹ́ lọ.
Orílẹ̀-wọ́.
Kí ló tó pariwo, kí ló tó jáwọ́ lé mi lórí burúkú?
Nígbà tá àwọn owó ọmọ kékeré tuntun tẹ́ ẹ gbé sábẹ́tẹ̀ tẹ́ ẹ bá àtúntẹ̀ fún ní oyún.
I wondered how I ended up being you guys because I were compatible in all ways.
Ẹ Bọ̀dé Sọlá, ṣe mọ̀ pé naturally ṣé ìwọ fi ojú jọ wèrè?
Ẹ gbà mí.
Right. So at the spell of Morayo, you cut the cake.
okay,
Yes.
So
surprise! Ẹ bá mi gbọ́.
Má máa járí wàhálà ayé, káyé wa má ṣe bàjẹ́, kó ládùn kó tún lóyìn. Bàbá lè ká bàbá bá fà á kó tó káyé wa kó ládùn joyin lọ. Èjìdé o, èjìdé àgbọn, èjìdé o, èjìdé àgbọn. Aláàánú ọmọ ni onítẹ̀ríba oníwà tútù. Èjìdé o, èjìdé àgbọn. Ìyá mi, my darling mother. Ìyá mi, my darling mother. Abiyamọ mà ni ẹ́ o, kíkú máa pọ̀ lóṣù